Tó bá lọ yáwó ní ilé ìfowópamọ́ láti ṣòwò, yóò ní èlé. Ó gbọ́dọ̀ rò ó dáadáa kí o lè rí owó náà dá padà. Eléyìí lágbára, kò gbọ́dọ̀ yẹ̀. Bákan náà, a jẹ gbèsè ẹ̀ṣẹ̀ tí a kò lè san. Ènìyàn ṣòwò ẹ̀ṣẹ̀, ó jèrè ikú. Ṣùgbọ́n a dúpẹ́, Jésù dé gẹ́gẹ́ bí ọ̀gá ilé ìfowópamọ́. Ikú àti àjíǹde rẹ̀ san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ wa. Ó gbé ikú mì ní ìṣẹ́gun. Tẹ́tí sílẹ̀ sí ọ̀mọ̀wé WF Kúmúyì láti kọ́ nípa Jésù Kristi, olùgbàlà tí ó ru ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa.
Gbogbo iṣẹ́ ìyanu tó nílò, ìgbésẹ̀ wo ló yẹ kí o gbé láti lè mú ọ wá sí kókó ibi tí wàá ti ní iṣẹ́ ìyanu, ìgbàlà Olúwa, ìràpadà, ìwòsàn, ìdáǹdè? Ìgbésẹ̀ wo ló yẹ kó o gbé? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú Sakaraya orí 10 ẹsẹ̀ 1. Ẹ kíyèsí léyìí o, nínú Sakaraya orí 10 ní ẹsẹ̀ 1, ẹ béèrè òjò nígbà àrọ̀kúrò ní ọwọ́ Olúwa. Olúwa yóò kọ mọ̀nàmọ́ná, yóò sì fi ọ̀pọ̀ òjò fún wọn, fún olókólókòó koríko ní pápá. Ẹ̀wẹ̀ léyìí, béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ̀bùn ẹ béèrè, ìyẹn ni wípé ìwọ kàn béèrè, ìwọ kàn sọ wípé nǹkan tí mo fẹ́ nìyí, béèrè. Ẹ béèrè lọ́wọ́ Olúwa. Ò ń béèrè lọ́wọ́ Olúwa láti ọ̀run wá, látọ̀run wá, látòfurufú lókè lọ́hùn yẹn, òun ni òjò ló ti máa ń dé. Kò kí ń ṣe nílẹ̀ lórí ilẹ̀ ayé níyì, ó wá láti ọ̀run ni. Ó sì wí pé ẹ béèrè ní ọwọ́ Olúwa, ẹ béèrè òjò ní ọwọ́ Olúwa. Ò ń béèrè òjò ti ìràpadà rẹ̀, òjò ti ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, òjò ti agbára rẹ̀ tí kò lódiwọ̀n, àti òjò ohun gbogbo, gbogbo ìbùkún tí Olúwa ní fún ọ. Ó ní ẹ béèrè ní ọwọ́ Olúwa, ẹ béèrè òjò ní ọwọ́ Olúwa ní àkókò àrọ̀kúrò. Eléyìí kì í ṣe àkókò ọ̀gbẹlẹ̀, àkókò tó ní láti béèrè nìyí. Tó bá dẹ̀ máa béèrè, ó wà níbi tó tọ̀nà, ní àkókò tó yẹ, ní ìgbà tó yẹ, nítorí pé ò ń béèrè lọ́wọ́ Olúwa, ò ń béèrè òjò ní ìgbà àrọ̀kúrò. Ní ìgbà àrọ̀kúrò yìí, àkọ́rọ̀ òjò wà. Tí àkọ́rọ̀ yìí ó wà nínú májẹ̀mú láéláé, ṣùgbọ́n nísinsìnyí ìran tó dára jùlọ, ìran tó lọ́rọ̀ jùlọ, ìran tó ga jùlọ, àkókò tí ó ga jùlọ nìyí. Àkókò náà sì nìyí tí àkókò àrọ̀kúrò òjò. Ó wá sọ wípé Olúwa yóò sì kọ mọ̀nàmọ́ná, yóò sì fi ọ̀pọ̀, yóò fi fún ọ, yóò fi fún ọ. Lálẹ́ yìí ó jẹ́ àṣálẹ́ iṣẹ́ ìyanu rẹ. Àṣálẹ́ yìí ó jẹ́ àṣálẹ́ agbára. Àṣálẹ́ yìí ó sì jẹ́ àṣálẹ́ ìtújáde nínú ayé rẹ lórúkọ Jésù. Olúwa yóò sì fi ọ̀pọ̀ òjò fún wọn, fún olókólókò, fún olókólókò. Ìyanu lélẹ́yìí ó tó wà níbẹ̀ fún olúkúlùkù. So ọ wà lára wọn. Ojú rẹ tó fọ́ yóò là, ẹsẹ̀ rẹ tó yarọ yẹn gẹ́gẹ́ bí iná mọ̀nàmọ́ná yóò so papọ̀ pẹ̀lú rẹ, agbára yóò tó ẹ̀ wá. Bó o bá sì wà níbẹ̀, o jẹ́ akúra, o jẹ́ aláìlera, ó dàbí ẹni pé àwọn kan dàbí kò ṣeé ṣe nínú ayé rẹ lálẹ́ yìí, bó ṣe ń pe orúkọ Jésù, ìsopọ̀ yóò wà látọ̀run. Wàá dìde ní orúkọ Jésù. Mo kí ẹ kú oríire, o ti ní ẹ̀rí lálẹ́ yìí. Ó wí pé yóò fi ọ̀pọ̀ òjò fún wọn, fún olókólókò koríko ní pápá. So wà níbẹ̀, olúkúlùkù yóò fi fún olúkúlùkù. Èrèdí nìyí tó mo fi ní ìdánilójú yẹn lálẹ́ yìí wípé ìsopọ̀ pẹ̀lú rẹ àtọ̀run, ìsopọ̀ yìí yóò mú agbára wá, yóò mú ìwòsàn wá, yóò mú ìgbàlà wá, Yóò mú ìràpadà wá. Ohun gbogbo tí ọ̀tá ti wá ṣe, tẹ̀sù ti jí gbà lọ mọ́ ọ lọ́wọ́ àti kúrò nínú ẹbí rẹ lálẹ́ yìí, wàá rí wọn gbà padà. O ti sunkún nítorí ọmọ tó kú nínú ẹbí, Olúwa yóò fún ọ ní ọmọ mìíràn, yóò wà lóyún padà. Wà ní ọmọ alààyè, ọmọ tó tọ́ tó yẹ, ọmọ tí ó fún ọ ní ayọ̀ àti ẹ̀rín ní ọjọ́ ogbó rẹ lórúkọ Jésù.
Àwọn ohun tí a rí kọ́ nìwọ̀nyí. Àkọ́kọ́, a lè san gbèsè ẹ̀ṣẹ̀ wa, ó wúwo ju agbára wa lọ. Ìkejì, Jésù san gbogbo gbèsè náà tán. Ìkẹta, béèrè nínú àdúrà. Tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà, yóò pèsè fún wa, yóò sì fi ọ̀nà pípé rẹ̀ hàn wá. Jẹ́ ká padà báyìí láti ní ìrírí ìràpadà àti ìmúpadàbọ̀sípò.
Báyìí báyìí, ọ̀rọ̀ yìí olókólókò olókólókò. Ẹ wá sínú Mátíù orí 7, nínú Mátíù orí 7, àwọn ẹsẹ̀ 7, Mátíù orí 7 ẹsẹ̀ 7, béèrè a ó sì fi fún yín. Ta ni yóò rí gbàlà lẹ́yìí? Wá kiri ẹ̀yin ó sì rí, kànkùn a ó sì ṣí sílẹ̀ fún yín. Nígbà tó bá kànlẹ̀kùn lálẹ́ yìí, Ọlọ́run ò ní sọ pé tá ń wà ń bẹ́ẹ̀ yẹn. Ó mọ orúkọ rẹ tẹ́lẹ̀, ó mọ àìní rẹ tẹ́lẹ̀, ó mọ tó ń sunkún fún tẹ́lẹ̀, ó mọ èrè tó fi wá, ó mọ ìdí tá a fi sọ ọ́ papọ̀. Kò ní mọ bẹ́ẹ̀ pé ta ló wà ń bẹ́ẹ̀ yẹn o. Wà ní a sọ pé mo ti ń dúró dì ọ́, mo ti fi ìbùkún rẹ sílẹ̀ tí ń dúró dì ọ́. A wá gbé ìbùkún rẹ lé ọ lọ́wọ́. Òjò ìbùkún yóò rọ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ, nítorí ẹnikẹ́ni, kókó náà nìyí, kókó náà nìyí, nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, èmi yóò rí gbà, èmi yóò rí gbà. Ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì ń kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ẹ mọ̀ pé nígbà mìíràn ẹnìkan wá tó wá kànlẹ̀kùn, ẹnìyẹn sì wà nínú, ó wá wo ẹni látọjú ihò kékeré pé ó wá béèrè owó ilé, n ò sí ilé, nítorí náà n ò ní dáhùn, nítorí pé n ò ní kankan. Báyìí Olúwa wà nílé, olùpèsè rẹ wà nílé, olùgbàlà rẹ wà nílé, olùràpadà rẹ wà nílé, ẹni tó ń fi gbogbo ìbùkún fúnni ó wà nílé. Kànkànlá lẹ́yìn lójú ẹsẹ̀ ilẹ̀kùn yẹn yóò di ṣíṣí. Bàbá sì wí pé wọlé wá ọmọ mi. Olùgbà ẹlẹ́dàá rẹ sọ pé wọlé wá, ẹlẹ́dàá rẹ sọ pé jókòó. Yóò fi ohun rere gbogbo tí Ọlọ́run tó ń béèrè fún lálẹ́ yìí ní orúkọ Jésù. Báyìí a mọ̀ wípé olókòlókò ẹni tó bá béèrè ń rí gbà. A mọ̀ wípé Olúwa yóò bùkún fún ọ lálẹ́ yìí, kò síyèméjì nínú rẹ̀. A mọ̀ wípé ìgbàlà ó wà fún olúkúlùkù, gbogbo ẹlẹ́ṣẹ̀ tó ní ìdálẹ́bi. A mọ̀ wípé kò síyèméjì nínú eléyìí. Ó dá wa lójú pé ìmúláradá wà, kò jámọ́ kankan irú àìsàn àrùn kánù tó wù kó jẹ́. A mọ̀ wípé wàá gba ìmúláradá tìrẹ ni. Mo ní tìrẹ ni.
Ìbùkún tó tóbi jùlọ ní ìgbàlà àti ìyè ayérayé. Kí ló ń dúró fún ọ̀rẹ́? Jésù ń dúró dè ọ́. Jẹ́ ká darapọ̀ mọ́ Ọ̀mọ̀wé Kúmúyì láti béèrè pẹ̀lú ìgbàgbọ́.
N ó gbàdúrà fún ọ báyìí, nawọ́ yẹn sókè. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé wákàtí náà nìyí tí òjò ìbùkún, òjò iṣẹ́ ìyanu, òjò ìràpadà. Ẹ tẹ̀ sọ wípé ká béèrè ní àkókò àrọ̀kúrò, ẹ ó sì mú kí mọ̀nàmọ́ná kó kọ, ẹ ó sì mú ìbùkún wá sórí olókólókun. Torí náà Olúwa, mo gbàdúrà pé gbogbo àwọn wọ̀nyí tó wà níbí lọ́hùn yẹn lórí ẹ̀rọ ayélujára ní gbogbo ibi ìpéjọpọ̀ tí wọ́n ń gba ìgbàlà yín nísinsìnyí, ẹ fún wọn ní ìgbàlà ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn, Ẹ wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù. Ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kúrò kí ẹ sì já àjàgà ẹ̀ṣẹ̀ yẹn nínú ayé wọn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ìdí ìgbàlà wọn, tí ìràpadà wọn, ìyè àìnípẹ̀kun nínú ọkàn olúkúlùkù báyìí. Olúwa, ẹ ti ṣe àgbà, ẹ ṣeun Olúwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe o. Bàbá, Ọlọ́run tó dára nìyín, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ sì lágbára, Ọlọ́run alágbára ńlá pẹ̀lú yín, ohun gbogbo ní ṣíṣe. Ẹ mú òkun pupa kó gbẹ, ẹ hó mú ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ dànù, ẹ mú kí odi Jẹ́ríkò kó wó lulẹ̀ lọ́jọ́ kìíní àná, gbogbo ibi tó wú yóò di wíwó lulẹ̀ nínú àgọ́ ara àwọn ọmọ yín lórúkọ Jésù. Báyìí mo rán agbára yín jáde, agbára Olúwa sínú ayé rẹ. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Gba ìmúláradá rẹ báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ̀ lọ́rùn tàbí èyíkéyìí ibikíbi tí nǹkan kan kò wú nínú àgọ́ ara rẹ, jáde lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ó lè sọ̀rọ̀ jáde, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kan etí rẹ nísinsìnyí, yóò fọwọ́ kan okùn ahọ́n rẹ nísinsìnyí, ahọ́n rẹ yóò ṣí, wàá gbọ́ràn, wàá dẹ̀ sọ̀rọ̀ jáde gaara lórúkọ Jésù. Ojú tó ti fọ́, ojú tí kò ríran dáradára nísinsìnyí, ìfọwọ́kàn Olúwa ọkàn ojú rẹ, wàá ríran kedere. Bí a ṣe la ojú wa báyìí, wàá ríran kedere lórúkọ Jésù. Gbogbo àrùn tí wọ́n pè kò gbóògùn, kánsà, ọgbẹ́ ẹnu, gẹ̀gẹ́ ọrùn, HIV, ìṣòro nínú ìfun tí a lè mí tàbí nínú egungun rẹ tàbí nínú ẹ̀jẹ̀, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Gbogbo ìránṣẹ́ ikú tí ó fẹ́ dá ẹ̀mí rẹ légbodò, mo fagilé nísinsìnyí. Mo mú gbogbo ìjìyà yẹn kúrò nínú àgbára rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n yarọ tàbí wọ́n ní ara gbígbẹ tàbí egungun ṣẹ́ tàbí wọ́n sá lè rìn lọ́nà kan náà tàbí òmíràn. Olúwa, gbàdúrà pé agbára yín yóò wà sínú ara wọn báyìí. Ẹ dìde kí ẹ sì bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro kí ṣòro, ìpèníjà kípèníjà, àrùn kárùn, àrùn kárùn tó wù kó jẹ́, ẹ fọwọ́ kan olúkúlùkù nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, láàrin gbùngbùn, níbi tó jìnnà réré, níhìn yìí, ní gbọ̀ngàn níbí, nínú ẹ̀rọ ayélujára ni wọ́n ti so papọ̀, nínú ìjọkíjọ, nípínlẹ̀ kípínlẹ̀, ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá báyìí ní orúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé kúrò lára wọn. Ẹ gba ìmúláradá, ẹ lúkúlùkù, olúkúlùkù, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ.
Tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún bí èmi náà ṣe rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Mo sì gbàgbọ́ wípé ẹ ó fẹ́ tẹ̀síwájú, àmọ́ ẹ nílò láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì míì tún ń bọ̀ lọ́nà. Ìbùkún Ọlọ́run dájú fún ọ tí o bá kópa nínú ètò yìí. A dúpẹ́ púpọ̀.